Àfi ká padà síṣẹ̀ṣe Yorùbá nìkan ló lè tán ìṣòro wa báyìí o, àwọn ọba Èkìtì ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ lọ́balọ́ba nípínlẹ̀ Èkìtì ní àwọn ti ṣetán láti bẹ àwọn alálẹ̀ lọ́wẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ajínigbé tí wọ́n ń ṣòro bí agbọ́n lọ́wọ́ káàkiri ìpínlẹ̀ ọ̀hún, pàápàá jùlọ bí wọ́n ṣe pa méjì lára wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kínní tó ṣẹ̀ṣẹ̀ parí yìí. Àwọn ọba aláyé ọ̀hún ṣe ìpinnu yìí lásìkò tí wọ́n ń fi ìmọ̀lára wọn hàn lórí báwọn ajínigbé kan ṣe pa àwọn ọba aládé méjì yìí. Alága ẹgbẹ́ lọ́balọ́ba nípínlẹ̀ Èkìtì, Ọba Ayọ̀rìndé Ìlọ̀rí Fábọ́rọ̀, tó kọ́kọ́ gbẹnu àwọn ọba yòókù sọ̀rọ̀ lásìkò ìpàdé pàjáwìrì kan tí wọ́n pè láti wá ọ̀nà àbáyọ sí itú burúkú táwọn ajínigbé ń fi àwọn èèyàn Èkìtì pa ló sọ̀rọ̀ ọ̀hún. Ó ní àwọn ti pinnu láti tètè gbé ìgbésẹ̀ tí yóò fòpin sí àwọn ìpèníjà ètò ààbò tó ń bá àwọn èèyàn fínra lọ́wọ́lọ́wọ́ káàkiri ìpínlẹ̀ náà. Ọba Fábọ́rọ̀ ní àwọn ti ṣe àwọn ètò kan lábẹ́nú, bó tilẹ̀ jẹ́ pé àwọn kò tí ì ṣetán láti sọ ohun tí àwọn ṣe fún ẹnikẹ́ni. Lára àwọn ọba tó tún fi ẹ̀dùn ọkàn wọn hàn lásìkò ìpàdé ọ̀hún ni alága tẹ́lẹ̀ fẹ́gbẹ́ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Èkìtì tó tún jẹ́ ọwá òye tìlú Òkè Ìmẹ̀sí Èkìtì, Ọba Michael Adédèjì. Òun sọ ní tiẹ̀ pé ṣíṣe àmúlò ìlànà ìbílẹ̀, ìyẹn pípadà sí ìṣẹ̀ṣe Yorùbá nìkan ló lè tán ìṣòro ètò ààbò tó ń bá àwọn èèyàn fínra. Ìlànà yìí nìkan ló ní ó lè dá àlàáfíà padà sáàrin ìlú tí yóò sì jẹ́ kí olúkúlùkù mọ ẹnu ààlà rẹ̀. Ọba Adédèjì ní ó ní bí àwọn baba ńlá àwọn Yorùbá ti ṣe látijọ́ tí ohun gbogbo fi ń tùbà tó ń tùṣẹ, àti pé àwọn àjálù tó ń ṣẹlẹ̀ lásìkò yìí gba kí àwọn èèyàn padà sí ẹsẹ̀ àárọ̀ kí wọ́n sì mú ìlànà ayé ọjọ́ òun lò. Ó ní àwọn ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láàrin àwọn lọ́balọ́ba tí yóò lọ ṣèpàdé pẹ̀lú gómìnà Oyèbánjí, níbi tí wọn yóò ti láǹfààní àti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún un lórí àwọn nǹkan tí àwọn fẹnu kò lé lórí. Àwọn nǹkan míì tó ní àwọn tó sọ ni bí àwọn gómìnà yóò ṣe ró àwọn ọba lágbára kí wọ́n sì fún wọn láàyè láti bójútó agbègbè tí wọ́n jọba lé lórí nípa níní àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀ tiwọn pẹ̀lú ṣíṣe àwọn ètùtù míì tí yóò mú àlàáfíà wà. Oníkun tìlú Ikún Èkìtì, Ọba Ọlátúndé David Olúṣọlá ní ojúṣe àkọ́kọ́ fún àwọn ọba aláyé ní láti rí i dájú pé wọ́n dáàbò bo àwọn èèyàn wọn, nítorí tí àwọn ọ̀daràn kan bá lè wò sùnsùn kí wọ́n pa odidi ọba méjì lẹ́ẹ̀kan náà bí ẹni pa adìyẹ lásán, kò yẹ káwọn èèyàn káwọ́ gbéra mọ́ kí wọ́n máa wòran. Ọba Olúṣọlá ní àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì kì í ṣe ojo rárá o. Ìdí rèé tí àwọn sì ṣe ń gbé ìgbésẹ̀ láti rí i pé irú nǹkan bẹ́ẹ̀ kò tún wáyé mọ́, nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní má foko mi ṣọ̀nà mọ́, ọjọ́ kan lè yan pinnu rẹ̀. Ó ní àwọn ti kọ́kọ́ ṣèpàdé pẹ̀lú gómìnà Oyèbánjí kí àwọn ọba tó tún pàdé fún òmíràn láìpẹ́ yìí, níbi tí àwọn ti fẹnu kò pé lóòótọ́ làwọn ọba Yorùbá ti sọ agbára nù, àbí ta ló lè dán irú èyí wò sí ọba kankan láyé àtijọ́ nígbà tí kì í ṣe pé ẹni ọ̀hún kò ṣe àwọn ètùtù tó yẹ kó ṣe. Olùkẹrẹ tí ó dọjà Ìkẹrẹ Èkìtì, Ọba Ganiyu Ọbásọyìn, nínú àfikún tirẹ̀ ní nǹkan èèwọ̀ pátápátá ní ìṣẹ̀lẹ̀ àwọn ọba tí wọ́n pa nípínlẹ̀ Èkìtì lọ́jọ́ Ajé yìí, tí àwọn sì gbọ́dọ̀ tètè ṣètùtù láti tu àwọn alálẹ̀ lójú kí irú àjálù bẹ́ẹ̀ má bàa wáyé mọ́. Ó ní ta ló jẹ́ gbìyànjú àti rí ọba sójú láyé àtijọ́, kábàtì ìwà sọ ti pé àwọn jàǹdùkú kan ń jí wọn gbé. Kò sẹ́ni tó láyà láti gbéná wojú ọba lásán nítorí ìbẹ̀rù, níwọ̀n ìgbà tó ní ìlànà tí wọ́n ń lò láti fi ṣèlú tí kò fi ní sí ìyọnu, kódà nígbà tí kò tíì sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí ti Mùsùlùmí rárá. Olùkẹ̀rẹ́ ní ó ṣeni láàánú lónìí pé bíi mẹ́rin nínú márùn-ún àwọn tí wọ́n ń jọba báyìí ni wọn kì í tẹ̀lé ìlànà ọba jíjẹ mọ́. Ìlànà ẹ̀sìn àjòjì lókù tí wọ́n ń tẹ̀lé, ohun tó sì ń kángun irú ìwà àfojúdi sí àṣà bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ń fojú winá rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní gbogbo àbá tí àwọn ẹlẹgbẹ́ òun dá pátápátá lòun faramọ́, nítorí kì í ṣohun tó bójúmu bí àwọn olóṣèlú àsìkò yìí ṣe ń gbá àwọn ọba aláyé ní bọ́ọ̀lù bó ṣe wù wọ́n. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.